Èmi tí mo ti sùn lọ, èèyàn tó bá fi kú wó oorun kò parọ́ o. Hey, oorun ní gbàtọwọ́ ọmọdé, bẹ́ẹ̀ sì ni oorun ní gbàtọwọ́ àgbàlagbà. Mo ti sùn lọ ráúráú. Kẹsì wá máa wò ó, látìgbà táǹtí mi ti travel lọ sí ìlú òyìnbó, wọ́n lọ sí UK, látìgbà yẹn báyìí ni ọkọ wọn ti ń tọ́jú mi jù. Ó ní pé mo ti rù, ojú mi ń jì sínú, ọrùn mi ń di gàngá. Wọ́n bá po tíì lálẹ́, wọ́n á bu tíì fún mi, wọ́n bá mi gbé sí dining, màá ní màá mú. Wọ́n ní táwọn bàbá mi pò bẹ́ẹ̀ yẹn, mo lè má fẹ́ mú. Ọ̀pọ̀ ìgbà náà pò níṣẹ́jú mi tí n bá dẹ̀ ti mú. Àmọ́ àkíyèsí kan tí mo rí ni wípé látìgbà táǹtí mi ti lọ ni mo ti máa ń lálàá wípé ọkùnrin ń bá mi sùn pọ̀ lójú oorun. Tí n bá jí láàárọ̀ ọjọ́ kejì, màá ti rí ara mi pé bẹ́ẹ̀ ni pé nǹkan kan ẹ̀ ń tà mí. Àmọ́ nígbà tí mi ìbákùnrin sùn sínú ilé, mi ìrọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́ mi, two bedroom flat làwọn àǹtí mi ń gbé. Mo ti ń gbọ́dọ̀ wọn kán tó travel. Ọ̀dọ̀ wọn ni mò ń gbà lọ sí school. PT ni mò ń ṣe. Èmi ni màá wà ní ṣọ́ọ̀bù láti jọ Monday to Friday. Saturday màá lọ school, Sunday màá lọ school. Àǹtí Ṣeun, ọjọ́ yìí wọ́n ti bá mi po tíì bọ́n ṣe máa ń pò fún mi, pé wọ́n sọ pé mi ò ní pò táwọn bàbá mi pò. Àǹtí Ṣeun, kì í ṣe dírámà o. Mo bá sọ pé màá wá padà mú létà. Mo wà lórí three seater, mo gbé pílò síbi ẹ̀yìn, àwọn pílò kékèké tó máa ń wà níbi chair, mo gbé síbi ẹ̀yìn mi, mo bá sùn. Ibẹ̀ ni mo gbàgbé sùn lọ. Mo ti gbàgbé, mo ti sùn lọ ń tèmi. Bóyá ọkọ àǹtí mi ò wò bóyá mo mu tíì yẹn ni o, bóyá wò bóyá mo mu tíì yẹn ni o. Ìjẹta ló dùn mọ́ eworo lẹ́nu. Orí táìsì sitiru mo ti bára mi. Mo ṣáà rí pé bí mo ṣe sùn lọ yẹn, bẹ́ẹ̀ ni pé nǹkan kan fi nǹkan bọnú ojú ara mi. Ènìyàn ti mọ ọyàn mi, mọ ọyàn mi, mọ ọyàn mi. Ó ń dùn mọ́ mi torí pé èmi rò bí àlá tí mo máa ń lá ń gbogbo ìgbà ni. Torí tí má ti fẹ́ rí ọkọ ọ̀run mi yẹn báyìí, ó máa ń mọ ọyàn mi dáadáa. Ìgbà míì gan, agbábẹ́ mi sẹ́nu á la dáadáa. Ojú oorun ni mo ti máa ń rí. Àmọ́ eléyìí, mo nawọ́, ọwọ́ mi ń tó ẹni yẹn. Àbí àlùjọ̀nú ni? Ẹ̀rù ti kọ́kọ́ bà mí. Àǹtí Ṣeun, nígbà tí màá lajú, ọkọ àǹtí mi ni mo rí lórí mi gan bo tó ń bá mi sùn ní kárakára kárakára. Mo bá lajú, kò dábè láti ṣe mí lóore lórí mi. Mo bá tí wọ́n dànù. Mo ní irú èṣù wo lélẹ̀? Ah, kéde kan ló bá ní kí n má pariwo, kí n má pariwo, máa fọwọ́ di mi lẹ́nu. Wọ́n bá ń bẹ̀ mí pé kí n jọ, pé ṣé mo fẹ́ kí àwọn lọ máa ṣe pẹ̀lú obìnrin mi ń ta ni? Kí n jọ, kí n jọ nítorí Ọlọ́run, kí èmi àtàwọn jọ máa ṣe. Ṣé bí àbúrò ẹ̀gbọ́n mi náà ni, kò ní dóyún ni. Ara àwọn ìṣẹ̀ ń ṣe ni o. Mo ní látijọ́ tí mo máa ń lálàá pé èèyàn bá mi sùn, ẹ̀yin lẹ ń bá mi sùn. Ah, àwọn kọ́, kí mi jọ, kí n ṣe kíní kan. Wọ́n bá ń bẹ̀ mí, ẹ̀bẹ̀ pọ̀. Ẹ̀bẹ̀ kí ni wọ́n ń bẹ̀ mí ná? Ṣé bẹ́ẹ̀ pé kí n má sọ fún àǹtí mi ni? Àbí ẹ̀bẹ̀ pé káwọn da tọwọ́ àwọn ńlẹ̀? Àbí ẹ̀bẹ̀ pé àjọ máa dóra wa lọ ni? Àǹtí Ṣeun, ibi tí ìṣubú ayé òun ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ṣe lé ní.